الحمد لله رب العالمين، أكرمنا ببعثة نبينا محمد صلى الله عليه وسلم وجعل له أصحابا أصحاب القلوب النيرة، ثم الصلاة والسلام على أشرف المرسلين نبينا محمد صلى الله عليه وسلم وعلى أهله وأصحابه الكرام وسلم تسليما كثيرا، وبعد، أقول السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba wa, Ọlọ́run ọba ọ̀kan ṣoṣo tí ò pé méjì, Ọlọ́run ọba tí ò lórogún, ọba tí ò lálàfi, ọba tí ò lálàfijọ. Ọlọ́run ọba tó ṣe pé nínú àánú ẹ̀ sí wa, òun náà ni pé ó rán Ànábì wa Muhammad sí wa sallallahu alaihi wasallam láti máa jẹ́ olùpèpè sójú ọ̀nà àtọ̀lọ́run. Ó jẹ́ àtùpà àti ìmọ́lẹ̀ fún ẹnìkọ̀ọ̀kan wa, ẹni tó láàánú wa, tó ṣe pé gbogbo tó bá ń ṣẹlẹ̀ sí wa, nǹkan tí máa ká lára ni. N tó fẹ́ jùlọ òun náà ni kí àlámọ̀rí wa kó jẹ́ n tó rọrùn, yálà àlámọ̀rí ẹ̀sìn ní àbálàmọ̀rí ilé ayé. Ọlọ́mọsábà ní kí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run ọba tún wá yàn fún ànábì náà àwọn sahabatul kiram, àwọn èèyàn tó ṣe pé wọ́n bá lògbà, àwọn ni wọ́n gbé iṣẹ́ rẹ̀ tán mú dógóńgó dọ́dọ̀ rúwa yìí. Kọ́lọ́mù mọ́sá ìbániyọ́nú sí àwọn náà. Mo kí ẹ̀yin ará lé, mo kí ẹ̀yin olùgbọ́ wa àti ẹ̀yin olùwò wa, kíkí Ọlọ́run àti Ọlọ́run kan mọ́ ọba yín ní kíkí tí a máa kíra wa nínú ọgbà àlùjánnà pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. A dúpẹ́ fún Ọlọ́run ọba wa, Ọlọ́run ọba tí ó mú wa pàdé ara wa. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí ní agbọ́nrin tí àwa ó máa yànnàná nínú ìjókòó wa yìí, òun náà ni ọ̀rọ̀ ń pa àwọn sahabatul kiram, àwọn tán bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn tí wọ́n bá wọn lògbà. Ọ̀pọ̀lọpọ̀ wa lénìí ní ọkàn wa àti ẹ̀mí wa àti ìfọkànmọ́ wa yóò máa wò pé àwọn gan la ń pè ní sàábé. Pàtàkì lẹ́yìn Yorùbá wa ń bí ẹ̀rí pé ọ̀pọ̀lọpọ̀ wọ́n máa ní sàábé, sàábé, sàábé. Kódà ẹlòmíà máa lò lóko àwàdà fáwọn ènìyàn tí ò sì jẹ́ kó rí bẹ́ẹ̀. Jàmá mùsùlùmí, ẹ̀rí àwọn tá ń pè ní as-sahabatu, àwọn tó ṣe wípé àwọn làwọn tí wọ́n bá ànábì wa lùgbà, kí ọlọ́mọṣà ìbánijọ́nu sí wọn. Àwọn tó ṣe pé ó yẹ kí èmi àti ẹ̀yin ká mọ̀ nípa wọn ni kọ́kọ́, kódà ká kọ́ nípa wọn nínú àlámọ̀rí ẹ̀sìn wa ló wà. Bí a ṣe ń kọ́ nípa ìgbésí ayé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gbogbo ìlànà bí ṣe lògbà, báwo ló ṣe jẹ, báwo ló ṣe mu, báwo ló ṣe jókòó, báwo ló ṣe dìde. Bẹ́ẹ̀ náà ni àwọn sàhábà yìí, ká wo bó làwọn náà ṣe lò sẹ́mi ayé. Pàtàkì jùlọ nígbà tí ànábì gangan sọ fún wa yìí pé ẹ máa kọ́ sí àwọn ènìyàn tán wá lẹ́yìn mi. Nígbà tí ànábì ń ṣe wá sínú hadith àfáwà Irbad bin Sariya, tí wàásí náà lé, tí ẹni tó gba hadith náà wá gbọ́n sọ wípé ah, ànábì ṣe wáàsí fún wa ní wàásù tó lágbára débi pé níjọ́ tá à ń wí ọkàn wa mì ṣẹ̀ṣẹ̀ṣẹ̀, ojú wa sì dẹ omi. Àwa rí i pé wáàsí tànàbí ń ṣe yìí, wáàsí ẹni tí ń dágbére fún wa ni. A nílò òjíṣẹ́ Ọlọ́run sọ fún wa, sọ àsọtẹ́lẹ̀ fún wa, ní tá a dìrọ̀ mọ́ tá a máa múlò lẹ́yìn ìgbà tó o bá lọ tán. Ànábì wa sọ fún wa pé ọ̀dọ́wọ́ yín o, alaykum bis-sam'i wa ta'a, ẹ máa gbọ́rọ̀ Ọlọ́run, ẹ sì máa tẹ̀lé àṣẹ àwọn aṣáájú yín. Bákan náà ẹ tẹ̀lé àwọn tí wọ́n gbọ́ lẹ́yìn mi, àwọn khulafa'u min ba'di, àwọn tí wọ́n wà lẹ́yìn mi, al-mahdiyin, àwọn tó pé ní wọ́n mọ̀ padà tọ́ yín sọ́nà, àwọn ní wọ́n rí àkọsí rere fún yín. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gbogbo àná ní tá a jọ mọ̀ ní pé ó lo ọdún 23 nínú dáwà, nínú ìpèpè sójú ọ̀nà tọ́lọ́wọ́n ba, 13 nílùú Maka, bákan náà ó lò 10 nílùú Madina. Nígbà tí ń ṣe pèpè, àwọn kan ni wọ́n gbà fún, àwọn kan ni wọ́n gbà fún, àwọn kan ni wọ́n tẹ́wọ́ gba gbogbo nǹkan Ànábì gbé wá, àwọn kan ni wọ́n yẹ̀wò ògbò lẹ́ni tó ṣe pé bá Ànábì bá sún síwájú, wọ́n á sún síwájú, bá Ànábì sún sẹ́yìn, wọ́n á sún sẹ́yìn. Gbogbo nǹkan Ànábì bá sọ pátá, gbogbo ẹ̀ pátá, àwọn ò tiẹ̀ yẹ̀ wò ká tó mú lò. Àwọn èèyàn yìí, àwọn náà làwọn pátá ń pè ní as-sahabatul kiram, àwọn olùbálòpọ̀, àwọn alápọ̀nlé ní tọ́lọ́wọ́n bá yàn tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam láti kún lọ́wọ́ láti dá wa. Ẹni pé tí a bá fẹ́ sọ̀rọ̀ nípa àwọn sahaba, gbólóhùn as-sahabatu, gbólóhùn àkójọpọ̀ èèyàn ni. Ìkan nínú wọn la mọ̀ pé ní sahabiyun. Ẹ̀rí ẹyọ kan nínú wọn mọ̀ pé ní kíni o, sahabiyun. Àwọn àáfàá àti wá yànnà náà ta la ń pè ní sahabi látànà títí dòní. Tí a bá yí àwọn tíra tán kọ́ ń pa àwọn oríṣiríṣi tíra ni wọ́n fi kọ́ nípa àwọn sahabatul kiram. Kódà ààrẹ lómi tó ṣe pé òun dìídì tún ń sọ báwo ni àwọn sahabi báwo náà sì lùsẹ̀mí ayé. Ẹ̀rí yóò ní rijalun wa nisa'un ala Rasul, àwọn ọkùnrin tó wà pẹ̀lú ànábì, àwọn obìnrin tó wà pẹ̀lú ànábì. Ààrẹ lómi tó ṣe pé kọtíra tiẹ̀ ó pè ní suwaru min hayati sahaba, àwòye sí àwé àríkọ́sí dáadáa nínú ìsẹ̀mí ayé àwọn sahabatul kiram. Jàmá, tó dẹ̀ pé ìwòye sí àti àríkọ́sí ó tó bẹ́ẹ̀, ó sì jù bẹ́ẹ̀ lọ lóòótọ́, torí pé ànábì sallallahu alaihi wasallam ni olùkọ́ wọn àgbà, òun ló kọ́ wọn lẹ́kọ̀ọ́, òun ló fi ẹ̀sìn yé wọn, òun ló fi ìmọ̀ yé wọn, nítorí wípé Àwọn ni àwọn tí wọ́n padà máa jẹ́ aṣojú ànábì Muhammad sallallahu alayhi wa sallam káàkiri ayé, tí wọ́n máa gbé ìpèpè ànábì, ìgbóngbóngbó iṣẹ́ tọ́lọ́run bá rán ànábì sallallahu alayhi wa sallam, tí wọ́n máa mú káàkiri ayé. Wọ́n sì ṣiṣẹ́ náà ní iṣẹ́ ní àmúdógóńgó. Ẹ̀rí àwọn tá à ń pè bẹ́ẹ̀, tí wọ́n bá ní as-sahabiyun, tí wọ́n bá ní sàhábé, ní tá à ń pè bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí àwọn onímọ̀ sì sọ nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn tírà, òun náà ní pé ẹni tó bá ànábì láyé mu'minan, ẹ̀rí ó wà láyé gbà tí ànábì wà láyé sallallahu alayhi wa sallam, ṣùgbọ́n kò kàn wà láyé lásán lẹ́ni tó ṣe kèfèrí pẹ̀lú ẹ̀, àbí kò wà láyé lásán, ó wà láyé lẹ́ni tó ṣe pé amana bir Rasul, ó gbà fún ànábì sallallahu alayhi wa sallam, ó gbà pé ànábì ni aṣáájú òun, òun náà sì ni òjíṣẹ́ Ọlọ́run bá rán. Ó wà mata ala Islam, ó wá gbà láti ìgbà tó ti gbà títí tí jáde láyé, ó wà lórí Islam. Irú èèyàn bẹ́ẹ̀ á mọ̀ pé ní sahaba. Ẹ rí àwọn èèyàn yìí, wọ́n nígbà tí wọ́n ní gbèdéke ìgbà tí wọ́n lò. Ẹ rí, mo sọ fún wa níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi pé ànábì sallallahu alayhi wa sallam ó lò ọdún 23. Ẹ rí, 10 nínú ẹ̀ nílùú Madina. Nígbà tí ànábì tí wàá ṣe hijira lọ sílùú Madina, àwọn àáfàá ṣe òǹkà pé àwọn tó tiẹ̀ wá kú gbẹ̀yìn nínú àwọn tó gba ànábì gbọ́ sallallahu alayhi wa sallam, mélòó gan lòǹkà wọn. Wọ́n ní nínú ẹgbàá wọn tó gbà látọ̀rọ̀ àfáwà Imam Shafi'i rahimahullahu ta'ala, ó ní ẹ̀rí àwọn tó gba ànábì gbọ́ sallallahu alayhi wa sallam tán bá lùgbà, ó ní sittuna alfa nafsin, ó ní 60,000, òun náà ni àwọn mùsùlùmí tán gba ànábì gbọ́ tán bá lùgbà lójú ayé rẹ̀. 30 nínú wọn, 30 lọ́nà ẹgbẹ̀rún nínú wọn, wọ́n bú àjẹ́ ọmọ ìlú Madina tó jẹ́ pé wọ́n bá ànábì sallallahu alayhi wa sallam lò ìlú Madina. Ẹ wá rí 30 lọ́nà ẹgbẹ̀rún míì, ó jẹ́ nínú àwọn qaba'ilul Arab àti àwọn míì, àwọn Lárúbáwá tó wà ní agbègbè ìlú Madina ni o, àbáwọn tó wà nílùú Mẹ́kà ni o, àbáwọn tó tiẹ̀ wà ní erékùṣù ilẹ̀ Lárúbáwá, àbáwọn míì náà tó wà nílùú Sham lápèjúwe, nínú àwọn tí wọ́n gbà fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ rí àwọn èèyàn tá à ń sọ yìí, ẹ rí afáwa Ibn Hazmi, ó ní ẹ rí àwọn tá à ń pè ní sahaba, òun náà lẹ́ń tá a lè sọ wípé kullu man, gbogbo ẹni tó pé ja'alasa nàbí sallallahu alayhi wa sallam, ó bá nàbí jókòó pọ̀, ẹ̀rí walau sa'a, kódà kó má lò ìṣẹ́jú kan lọ, àbí kó má lò ju wákàtí kan lọ, torí gbólóhùn sáà a máa tú sí wákàtí kan gbà mí, a sì máa tú sí ìṣẹ́jú gbà mí. Ó ní kèé wá sẹ́yìn nìkan, wa sami'a minhu, ó tún gbọ́rọ̀ lẹ́nu ànábì sallallahu alaihi wasallam walau kalima, kódà kó jẹ́ pé n tó gbọ́ lẹ́nu ànábì òjò kò sí gbólóhùn kan báyìí náà lọ. Ó ní rí ẹni bẹ́ẹ̀, ó ní gbogbo àwọn tó bá tá a bá rírú àwọn nǹkan báyìí lára wọn, irú àwọn báyìí la lè gbà ní sahabatul kiram. Bákan náà tán sì kú sórí Islam, ẹnìkan kan ò wá ní yapa sí gbólóhùn àfàwọn tó ṣe wípé wọ́n ní nǹkan kan lọ́kàn pẹ̀lú àwọn sàhábà. Ẹ wá nínú ta fi dé sàhábé mọ̀, torí pẹ̀lú ẹ̀rọ àwọn sàhábà ṣe gba àwọn tó lè sẹ̀mí ayé ni nínú ta lè fi dá sàhábà pé àwọn eléyìí sàhábà ni wọ́n. Ọ̀kan nù ẹ̀ ní àtàwàtò, ẹ̀rí látara pé wọ́n gbajúgbajà pé à sàhábé ni wọ́n, láwọn tá a lè ṣe èméjì pé sí sàhábà ni àbí sí sàhábéyù ni àbí sí sàhábéyù, bẹ́ẹ̀ pé bí Abubakar àpèjúwe, Abubakar radiyallahu ta'ala anhu, sẹ́nìkan lè ṣe èméjì pé sí sàhábà ni àbí sàhábé. Àbí Umar ibn Khattab lápèjúwe, sẹ́nìkan gbọ́dọ̀ sí iyèméjì pé Umar ibn Khattab kì í ṣe sàhábì, àbí Uthman ibn Affan, àbí Ali ibn Abi Talib. Àwọn èèyàn yìí láwọn tán gbajúgbajà nínú àwọn sàhábà, ẹ̀rí yálà al-asharatu mubasharuna bil janna, àbí àwọn ummahatul mu'minat, àwọn ummahatul mu'minin tó jẹ́ pé wọ́n gbajúgbajà láàrin àwọn sàhábà pé sàhábì làwọn eléyìí. Ẹlẹ́ẹ̀kejì nínú tá a lè fi dá pé sàhábà lèèyàn máa, òun náà ni al-istishharu wal-istifada, kó jẹ́ wípé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn èyí ni wọ́n mọ̀ pé sàhábì lélẹ́yìí. Lápèjúwe, bóyá ó gba hadith wa lọ́sọ̀rọ̀ sallallahu alaihi wasallam, àbí ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tó jẹ́ pé ó wà níbi ìṣẹ̀lẹ̀ yẹn tó wá gbajúgbajà pẹ̀lú ìṣẹ̀lẹ̀ yẹn, ẹ̀rí ní wọn bí irú Ka'b Malik, ẹ̀rí nínú àwọn tó ṣe pé wọ́n yapa láti mọ́ tẹ̀lé Ànábì sallallahu alaihi wasallam níbi gásọ̀ Tabuk. Àwọn èèyàn mẹ́ta yẹn tọ́lọ́ ń sọ pé wa ala thalathati alladhina khulifu, ọlọ́ni àwọn èèyàn mẹ́ta tí wọ́n yapa tí wọ́n tẹ̀lé Ànábì sallallahu alaihi wasallam lọ sí ogun Tabuk, àwọn mẹ́ta yẹn gbajúgbajà pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn, látara bẹ́ẹ̀ àmọ̀ pé sàhábì ni wọ́n. Bẹ́ẹ̀ náà ni lápèjúwe bí Ukasha tó ṣe wípé níjọ́ tí Ànábì sallallahu alaihi wasallam sọ wípé àwọn èèyàn 70,000 wà tí wọ́n wà àlùjánnà láì ní ṣèṣirò iṣẹ́. Níjọ́ náà lọ́hùn, Ukasha ló yára tètè sọ, ó ní rẹ̀ Ànábì sallallahu alaihi wasallam, sákun bá ń bẹ lọ́hùn kí n jẹ́ kan nínú àwọn èèyàn yìí. Ànábì ni wa anta minhum, Ànábì ni ó ti jẹ́ kan nínú wọn. Irú èèyàn báyìí ẹ̀rí pé gbajúgbajà pé ẹ̀rí àwọn sàhábì nìyàn. Bẹ́ẹ̀ náà ni irú Hanzala tó ṣe wípé níjọ́ tí wọ́n wà lójú ogun tí Ànábì sallallahu alaihi wasallam tó pè pé ogun yá, Hanzala sì ṣẹ̀ṣẹ̀ gbéyàwó ni. Láìpẹ́ láì jìnnà tó ṣe gbọ́ pé ogun ti yá, ó dìde, ó wà pẹ̀lú ìyàwó rẹ̀ tí ń ṣiṣẹ́ àní, ó dìde ó lọ sójú ogun. Ẹ̀rí irú àwọn èèyàn báyìí tó ṣe pé àwọn ìṣẹ̀lẹ̀ ńláńlá ńlá ṣẹlẹ̀ tá a fi mọ̀ wọ́n mọ ìṣẹ̀lẹ̀ yẹn, Jàmá, irú àwọn èèyàn bẹ́ẹ̀, inú tá a fi dà pé sàhábì náà ni wọ́n. Inú tá a fi mọ̀ pé sàhábà lè yàn bákan náà, òun náà ni kí sàhábì mi náà jẹ́rìí pé sàhábì ni. Ẹ̀rí nínú àwọn tí sàhábà mi jẹ́rìí pé sàhábà ni, irú àwọn eléyìí a máa mọ̀ wípé sàhábà ni. Nínú tá a fi dá sàhábì mọ̀ bákan náà, òun náà ni kí tábìrì, àwọn tó wá lẹ́yìn àwọn sàhábàtul kiram, káwọn gẹ́gẹ́ fúnra wọn kán gba hadithi àbí kán gba ọ̀rọ̀ ọwọ́ kan látọ̀dọ̀ wọn, táwọn ń tọ́ka sí wọn, tán ń júwe wọn gẹ́gẹ́ bíi pé àwọn èèyàn yìí o, látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òun náà ti gba ọ̀rọ̀ yìí wá. Àwọn eléyìí a máa jẹ́ nínú tí a fi dá as-sahabatul kirama. Nínú tá a fi dé sàhábà wọn bákan náà, òun náà ní kí sàhábì gangan fúnra ara rẹ̀ kó sọ fún wa pé sàhábì yìí lòun, báyà nínú hadith ni o, àbí nínú riwaya ni o, àbí nínú hikaya kan tó gbà. Àwọn eléyìí nínú tá a fi mọ̀ ni. Ẹ wá ní tá ń pè ní mu'asara, ibà ànábì lògbà, àbí suhbatuhu, àbí bíbá lògbà. Jàmá, àwọn àfáà ní ọ̀tán nígbà tí ọdún di 110 ọdún lẹ́yìn ìgbà tí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó ti ṣe hijira. Ìyẹn ni pé ẹni tí ó kú pẹ̀yìn nínú àwọn sahabatul kiram, òun náà lẹ́ni tó kú ní ọdún 110. Èyí fi yé wa pé àwọn sahabatul kiram, ẹ̀rí ìgbà tá a lè kà wọ́n kún, wọ́n jẹ́ nínú àwọn ajailul awwal, arra'ilul awwal min tabaqatul ula, nínú àwọn ìran àkọ́kọ́, inú generation àkọ́kọ́ ni wọ́n wà, tó jẹ́ pé nínú àwọn tó bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì náà fi tọ́ka nínú ọ̀rọ̀ rẹ̀ kan wípé khairul qurun, nínú àwọn tó lọ́lá jùlọ nínú àwọn àlùmọ̀ ọ̀hún, òun náà ni kọ́rìnì, àwọn tó bóun ló gbà. Kọ́rìnì yẹn ni pé 100 ọdún àkọ́kọ́ nínú ti ọdún tí à ń kà fún Islam. Eré àwọn sahabatul kiram, nígbà tí a ti mọ̀rú àwọn èèyàn báyìí, kí wàá ní ojúṣe mi àtẹ̀yìn pẹ̀lú wọn? Aláwọ̀ kan bẹ̀ ni pé hujubu mahabbatihim, ọ̀nà yẹn ni ká nífẹ̀ẹ́ wọn. Sàhábà yìí ṣe ẹni tó ṣe pé a gbọ́dọ̀ máa fẹnu àtẹ́lù o, àbí ká tiẹ̀ máa sọ̀rọ̀ tí ò dáńgbà wọn. Bákan náà nusratuhum, a lè gbọ́dọ̀ máa dìfẹ́ǹdì wọn, gbọ́dọ̀ máa dáàbò bo wọn tàbá ní kankan tí ń sọ̀sọ̀kúsọ ń pa wọn. Ẹ rí i pé nínú ìwà burúkú àti ìwà tí ò da tó gbajúgbajà nílẹ̀ Yorùbá ń bí, òun náà ní kẹlòmíì máa fẹnu àtẹ́lù sàhábà. Ẹ rí kó ló ń mọ̀ mọ̀ tán, kò ní Abu Hurairah rí bákan bákan, sàhábì kan rí bákan bákan. Jàmá mùsùlùmí, inú ìwà tá a gbọ́dọ̀ jìnnà sí ni, a gbọ́dọ̀ síbẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, inú ọ̀rọ̀ rẹ̀, Ànábì ní la tasubbu ashabi. Inú hafa hadisi hafa wa Abi Sa'id al-Khudri, ó ní Ànábì ní la tasubbu ashabi, Ànábì ní ẹ má fẹ́ lu àtẹ́lu àwọn sàhábà mi o. Fawalladhi nafsi biyadi, òun fi Ọlọ́run ọba tẹ́mi òun bẹ lọ́wọ́ rẹ̀ búra, la anna ahadakum anfaqa mithla uhudi dhahaba, bọ́ ẹ bá náwó tẹ́ ẹ sójú ọ̀nà tọ́lọ́run ọba, tẹ́ ẹ ṣe gbìyànjú tó wá dàbí òkè Uhudi, ẹnìkan kánú yín kò lè náwó, kò sì lè ṣe gbìyànjú tó dàbí tàwọn sàhábà. Ma adraka mudda ahdihim, kankan ò lè ná kó wá ṣe déédéé múdù táwọn sàhábà ná, wala nasifa. Kódà Ànábì tó sọ, ó ní kódà kó jẹ́ ìlàjì wọn. Ìfi yé wa pé àwọn sahabatul kiram nínú àwọn tí a gbọ́dọ̀ máa pọ́nlé ni. Ẹ̀rí àfàwọ̀ Ibn Hajar al-Asqalani, òun sọ wípé gbogbo àwọn ahlu sunna wal jama'a, nínú àwọn tá a ń ka ọ̀rọ̀ wọn kún, wọ́n gbà wípé àwọn sàhábà yìí ọdún olórun, gbogbo wọn pátá onídéédéé ni wọn, kò sẹ́ni kankan nu wọn tá a gbọ́dọ̀ fẹnu àtẹ́lù, torí pé Allah subhanahu wa ta'ala lọ́ba tó ṣe tẹ́síkíyà àwọn ọba tó fọ̀ wọ́n mọ́ látòkè sánmà méjèèje. Ọlọ́ni kuntum khayra ummatin ukhrijat linnas. Ẹ̀rí khitab ọ̀rọ̀ yìí, ìdojúkọ ọ̀rọ̀ yìí, nínú ọ̀rọ̀ yìí àwọn sàhábà ni lẹ́ni àkọ́kọ́ kó tó bá wà lè umma yòókù wí. Ọlọ́ni kuntum khayra ummatin, ẹ̀yin ní ìjọ tó lóore jù, ẹ̀yin lè èèyàn tó dáa jù, ukhrijat linnas, tá a mú jáde fáwọn ènìyàn tí wọ́n mọ̀ tọ́ àwọn èèyàn sọ́nà. Nínú ọ̀rọ̀ mi, Allah subhanahu wa ta'ala ó tún dojú ọ̀rọ̀ kan àwọn sàhábà, ó ní wa kadhalika ja'alnakum ummatan wasata. Jàmá mùsùlùmí, àwọn sàhábà làwọn ọ̀rọ̀ yìí, khitabu yìí kọ́kọ́ bá wí kó tó bá wà lè umma yòókù wí. Lè fi yọ wípé àwọn sàhábà yìí, àwọn ni ẹni tó bá ànábì lògbà pẹ̀lú ọkàn mímọ́, pẹ̀lú ikhlas, pẹ̀lú ìfọkànṣe wàsídìkì àti òdodo. Allah subhanahu wa ta'ala tó wà ní wọn, ó wá sọ fún wọn pé laqad radiyallahu anil mu'minin idh yubayi'unaka tahta ash-shajara. Jàmá, ní ọjọ́ harb Hudaybiyah àbí gazwat Hudaybiyah báwọn afáàṣẹ àwọn sulh Hudaybiyah báwọn afọ onítàn sí máa ń pè é, wọ́n jẹ́ oyè wáyé pé gbogbo àwọn tán bá ànábì sallallahu alayhi wa sallam, tán bá a ṣe mùbáyáà, tán jọ jókòó, tán jọ sọ̀rọ̀ ń jẹ náà lọ́hùn, Ọlọ́run ló ti yọ́nú sí wọn. Kì í wá sóhun nìkan, Ọlọ́run ní gbogbo àwọn sàhábà pátá lọ́lọ́run bá yọ́nú sí wọn. Ọlọ́run sọ nínú àyà mi pé as-sabiquna al-awwaluna minal muhajirin wal ansar. Ọlọ́run ní àwọn ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ gba Ìsìláàmù nínú àwọn sàhábà ni o, nínú àwọn aráàlú Mẹ́kà ni o, àbí aráàlú Madina, Ọlọ́run láti yọ́nú sí gbogbo wọn. Ní fi yé wa pé nínú tèmi àtẹ̀yìn àti ojúṣe wa lọ́dọ̀ àwọn sàhábà, òun náà ní ká nífẹ̀ẹ́ wọn, ká mọ̀ yìí pé àwọn èèyàn yìí làwọn tó lọ́lọ́ jùlọ. Tí a bá wá àyà kìíní, kejì, kẹta tá a kà, àyà wa kadhalika ja'alnakum ummatan wasata, ẹ rí i pé nínú tá a lè fàjáde ńbẹ̀, ọ̀kan náà ni pé àwọn sàhábà òun náà ni afdalu hadhihi umma, àwọn ni wọ́n lọ́lá jù lẹ́yìn ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn náà tún lọ́lá jùlọ. Wa hum hudatu muhtadun, Àwọn sì ní olùtọ́nisọ́nà tí a gbọ́dọ̀ máa tẹ̀lé làwọn. Bákan náà, wahum salafuna, àwọn ni aṣíwájú wa. Tá a bá ń sọ̀rọ̀ salaf salaf, àwọn sahaba lẹ́ni àkọ́kọ́, aljailul awwal, arra'ilul awwal, tẹni àkọ́kọ́ tá àkọ́kọ́ tọ́ka sí pé àwọn wo ni aṣíwájú wa, àwọn sahabatul kiram ni o. Àwọn náà tún ní amanatul umma, àwọn náà ni wọ́n máa jẹ́ ìdáàbòbò àwọn umma wa yìí, látara pé bàbá tí ń tẹ̀lé ìlànà tó fi sílẹ̀, àwa náà wá jẹ́ni tó jèrè. Ẹ wọ́n ní àwọn sahabatul kiram mọ̀sí wá rí yẹn náà, àwọn náà jẹ́ àwọn tó ṣe pé wọ́n lọ́lá ju àwọn lọ. Ẹnu tó lọ́lá jùlọ nínú àwọn sahaba, òun náà ni Abubakar. Nínú ẹni tó tẹ̀lé tẹ̀lé, òun náà ni Umar. Nínú ẹni tó tẹ̀lé, òun náà ni Uthman. Nínú ẹni tó tẹ̀lé, òun náà ni Ali ridwanullahi ta'ala alaihim ajma'in. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin, àwọn náà ni khulafa ur-rashidin. Eléyìí ni àdìọ́kàn àwọn mùsùlùmí tó lálàáfíà pé àwọn mẹ́rẹ̀ẹ̀rin wọ́n sì lọ́lá tẹ̀léra wọn nù. Lẹ́yìn wọn, òun náà ni àwọn tó ṣẹ́kù nínú àwọn mẹ́wàá tálà subhanahu wa ta'ala tó ní kánà bí òfin wọn nírò àlùjánnà láti ilé ayé ń bí. Àbí Allah subhanahu wa ta'ala, Ọlọ́run mọ́sá ìbánijọ́ àwọn sahabatul kiram kó dà wá pọ̀ pẹ̀lú wọn nínú ọgbà àlùjánnà. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamu ala al-mursalina, walhamdulillahi rabbil alamin.